Because gbogbo àwọn tó ń wá èèyàn wọ́n pọ̀ nídìí ọ̀rọ̀ yìí. Nígbà tẹ́mi mo tí mo fi gbẹ̀ mo ní gbogbo àwọn tó yẹ pé èèyàn tẹ̀ ní expect pé àwọn náà wà ń jẹ, but kò sí nǹkan téèyàn fẹ́ ṣe ju pé kéèyàn ṣàfà lọ́nà lọ́wọ́, kéèyàn lè máa gbàdúrà kọ́ náà jẹ́ káṣírí yẹn kó jáde.
Ọlọ́run ṣe ti tiẹ̀.
Ṣẹ́rí, tí
Àwọn adájọ́ ayé náà
A ti fà lọ́lọ́run lọ́wọ́, àwa náà àwa náà máa ṣe tiwa ń bẹ̀.
Èjì ló máa Èjì máa padà di gbogbo wọn, èjì máa jì wọ́n. Èmi ìgbà ẹ̀ ọkùnrin Yomi ti ń sọ bí pé kíní ẹ fẹ́ tú. Èmi rí gbàtàdúrà ọ̀run sẹ́ǹdì kankan sí wọn, wọ́n mú fóònù kankan ibẹ̀ yẹn náà bá ti rójú sọ̀rọ̀ yẹn. Ìyá Mohbad dẹ̀ tún dọ̀rọ̀ ìyá yẹn àfi bí wèrè.
Ìtẹ́olúwa.
Ìtẹ́olúwa.
Mi ì rí ìyá yẹn.
Yomi ò ṣe nǹkan kan. Ẹ má sọ̀rọ̀ nípa Yomi.
Ẹni láti máa ẹni láti máa join àwọn tó ń sọ òtítọ́ nídìí justice yìí.
Yomi ò ṣe nǹkan kan.
Mo understand bí tẹ́ ti ń bọ̀ ṣe rí Yomi.
Ọ̀dọ̀ Yomi ló ti ń bọ̀.
Ni o.
Bẹ́ẹ̀ nǹkan tẹ̀mí rí.
Yomi wá gbowó ni, Yomi ò ṣe nǹkan kan.
Ganu sí ní Yomi ẹjọ ganu sí.
Nǹkan tẹ̀mí rí ni tẹ̀mí bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tí bá ti wò ó, èmi kàn gbọ́n nǹkan tí ìyá yẹn sọ ń bẹ̀. Èmi wà wọ́n pé à nígbà tó sì rí fídíò ládàpọ̀rọ̀ ti fẹ́ yanjú nìyẹn.
Nǹkan kí nǹkan kí sẹ́sẹ̀ rà Ṣe rí Yomi yẹn gangan fún ara ẹ̀ gan na 419.
Ìyá bá dẹ̀ tún mú nǹkan míì wá. Ó dà pé àwọn náà tún ti yá wọn bẹ̀. Gbogbo wọn tẹ̀mí sá pé ọwọ́ pọ̀.
Olè ní Yomi.
Wọ́n lè ti pè wọ́n pé ọ̀gbẹ́ni
Ìtẹ́olúwa.
Kíní wà
Owó ni Yomi wá wá.
Owó ló wá wá.
Ganu sí tiẹ̀ ní
Ó dẹ̀ ti wá gbowó.
Owó ló wá wá. Kò wá ṣiṣẹ́.
Ó ti sá lọ, ó ti sá lọ UK, ó ti lọ sí kàsẹ́lọ̀mù bẹ̀.
Ó ní kí bàbá Mohbad kó sún sẹ́yìn.
Kò sẹ́ni tí ò máa trust mọ́ báyìí.
Ó ní kẹ́ni tó lọ̀rọ̀ sún sẹ́yìn kó ń gbé sórí.
Ẹ mo sọ pé mi ò rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ̀hẹ́n, so owó ló wá wá.
Wọ́n ló ti ganu sí problem ni o.
Ṣé Yomi tó ní kán get bàbá Mohbad off wá ní pàtàkì.
Problem ló sọ.
Kán eliminate bàbá ọmọ.
Kán get it off.
Ẹ́ kò mọ̀ tó mọ̀ òyìnbó tó sọ.
Ṣe rí Yomi Ọlọ́run nìkan ló lè dáríjì bọ̀bọ̀.
Ah, ọmọ. Kò wá sẹ́ni tí ò fẹ́ trust
The only person tẹ́ máa trust òun ni
Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ lè trust ara yín.
Kò sẹ́ni tó
Emperor Joseph Aloba, bàbá ọmọ, òun nìkan ní ká ẹ trust.
Ìtẹ́ Olúwa. Ìtẹ́ Olúwa, tí ẹ bá mọ Yomi tẹ́lẹ̀,
That is
Bàbá yẹn ná.
tẹ́ ẹ bá mọ Yomi tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà.
Ọ̀rọ̀ tí bàbá yẹn máa sá Ọ̀rọ̀ tí bàbá yẹn ti ẹ̀
Bàbá Ìjẹ̀ṣà ti wà lẹ́wọ̀n. Gbogbo owó tá a dá fún bàbá Ìjẹ̀ṣà, Yomi fi parí ilé ẹ̀ ni mo wà lára àwọn tó dáwó.
Ó sì wà bẹ́ẹ̀. Wọ́n ò rí gbálẹ̀.
Tó mo mọ nǹkan tí mò ń sọ. Yomi ò wá justice wá, owó ni Yomi wá wá.
Ẹ jọ, tẹ bá fẹ́ kọ season fíìmù yín, justice one, justice two, justice three, ẹ kàn sí Yomi o.
Kò sí nǹkan tí gbogbo wọn ṣe tí ó gbé. Tèmi ni pé èmi ò tẹ̀ mọ̀ ṣé wọ́n ti sin ọmọ yẹn lọ.
Ọ̀bọ yẹn ó kọ season fíìmù láyé. Ó ti fi Justice for Mohbad ṣe season bíi 1 to 20. Ọ̀bọ yẹn try.
Ah, mi ò wáyé tó fi nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́dún.
Ah,
Èmi sọ bóyá pé ó ti ń gbé débi kan ni.
DYK inú àpò ẹ̀ ló gbé sí. Ibi tó gbé dé báyìí, èjìká ló gbé sí báyìí lọ́wọ́ tá a wà yìí. Ẹ jọ, Yomi is a comedian. Don't take him serious.
Àánú bàbá yẹn ló pọ̀ ṣe mí because bàbá yẹn súnmọ́ ọmọ yẹn dáadáa. So bàbá yẹn
And that is why he's the only one that can fight for that justice wholeheartedly. He's the only one.
Bàbá
He's the only one.
Justice. Bàbá yẹn ni ọmọ yẹn gan fúnra rẹ̀ gan ti sọ̀rọ̀. Ẹ rí mímọ̀ pé táwọn èèyàn máa ń gbọ́ ọmọ yẹn ti sọ̀rọ̀ tán. Kíyàn má sọ̀rọ̀ tán ni ọmọ yẹn ti sọ látàyé táwọn ti ń ṣe káfíńtà. Ó ní bàbá òun gan ló jẹ́ kóun máa kọrin. Bàbá òun náà kọ́ kọrin.
Ó tún sọ pé bàbá na jọta.
Gbogbo ẹ̀ ló wà
Ó ní bàbá na jọta. Ìgbà táwọn wèrè máa yí, wọ́n ní bàbá àwọn bọ́mọ àwọn sùn. Wọn ò gbọ́ òyìnbó. Ẹ̀hẹ́n, ó ní bàbá na jọta. Wọ́n ní bàbá na jọta ló sọ.
Àwọn lórí.
Níbi tí wọn ò lọ́pọlọ dé.
Ah. Ọ̀rọ̀, in fact, ó ti sọ̀rọ̀ yẹn tán. So ìyá yẹn náà ó dẹ̀ mú sí ìyá náà fún ìyá náà ìbínú pé kò rókó sọ́dọ̀ òun, ó ń ṣe ìyá náà.
Kò sí wàhálà.
Ìyẹn náà wà lára ìyá. Ikú ọmọ yẹn ò dùn. Irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn ti máa mọ̀ wọ́n máa ṣojú ní ṣáú. Lè ní kókè.
God is watching them all, and God will fight this justice. I can see God fighting it anyway. There, let me tell you, there are a lot of things that people don't understand.
Men o, because
The killers of Mohbad, wọn ò ní sinmi, wọn ò ní balẹ̀ ọkàn rárá. I'm telling you the truth. That's why you see all of them shouting, "Go and bury Mohbad, go and bury Mohbad, go and bury Mohbad."
Wọn ò ní o. Wọ́n kàn ń ṣe fake life wọn ò ní sinmi.
But they are doomed because Mohbad will not be buried. That is it. Mohbad will not be buried.
Ok, wọ́n wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀.
So ẹni tó wá fẹ́ kú kó lọ kú.
2 years.
That is it.
Almost 2 years.
Thank you, Ìtọ́lúwa.
Thank you for coming around to join us. Please, if you want to listen to the truth, there are a lot of platforms that are talking about justice for Mohbad.
Welcome, sir.
Do you understand? But most of them are distractors. So you need to know where you go to, and you need to know what you listen to. A lot of lies out there. Those that killed Mohbad and those that masterminded the death of Mohbad. Wọ́n ti da oríṣiríṣi àwọn social media nonsensical individuals síta tó yẹ pé wọ́n parọ́ fáwọn èèyàn káàkiri ni. So you need to be careful so that you not go and accept the wrong narrative.
Wọ́n máa ṣe
Like the way police officers are telling us that Mohbad bled profusely, only for somebody to say it was just a small cut. Àgbà yẹn báyà àdẹ̀rí wọn mọ́. A lot of lies, a lot of distractions. So please, just be careful with whatever you listening to.
Anything.
Eh? Just know in your mind, there's nobody that is looking for true justice except for the father of the baby, the father of the child.
Ah, Even though this is my first time talking about Mohbad matter.
That is the Baba Mohbad nìkan. Òní gbogbo family.
This is my first time.
Tó bá rí anybody tó ń sọ̀rọ̀ ibi, tó ń sọ̀rọ̀ ìbùkún sí Baba Mohbad, just know that that person is an anti-justice. It's because of that man that we are here. If that man has signed a contract with this devil, a ti máa gbàgbé justice for Mohbad o. For the fact the man has refused to sign the contract, that's why we still have the voice to talk fact to the power that be.
This man gbàgbé ẹ̀.
So I want you to just have that in mind. So if you go to any platform and you see them talking shit about Baba Aloba, Joseph Aloba, calling him all sort of names, just know that you are in the wrong place. And you should just be advised that you just live there because those people are cursed. They are totally cursed. So that is it. We will not be partakers from their curses. So in Jesus' name, oh. So thank you very much for coming around. We really appreciate you. And then always you should be sending your request too, so that people, you and I, we have got things to do. And then one of the ways to support this quest is to let our voice be heard. So we don't have to be silent because we don't know who will be next. No evil shall happen to us, but we need to speak out. Let them know that they cannot silence us. Very, very important. So thank you and God bless you once again, like I said. Really appreciate your coming up. Thank you. Yeah. Jenna Ishak, you are welcome. Gladiator Fola, you are welcome.
All right.
Can we have Gladiator Fola? Okay, let us have Jenna Ishak before we have Gladiator Fola. Jenna Ishak, are you there?
Yeah, I'm here, my brother. General, generals.
Sir, you're welcome.
The generals, the panelists, the commenters, and all supporters of true justice, home and abroad. I greet you all, and I pray that God will take us to the promised land. Àní fi irú eléyìí, àní múra wa. As we are going back to the source, as we are reflecting on the journey of justice, we should all continue to shine our eyes on the molds that are still in our means. We thank God today that the update of distractions is gone. The days of we have seen CCTV, we have watched the footage, the police are going to give us justice. Police are bringing justice in few minutes, few days, few hours.
Warrant of arrest. The days of warrant of arrest.
Warrant of arrest. Those days are gone. The days of somebody moving closer to take steering. The days of having access to Baba's emails, having access to lawyers, being the even they turn themselves to the inner caucus, writing scripts, creating fears. Ah, Baba should not go there. Oh, I'm a fún Baba ní house of arrest if you still go there.
Going to herbalist because of Baba, wọ́n lọ gbẹ́bọ, wọ́n lọ gbórò.
Oh, Those days are gone. Those days are gone. And today, people can see them for who they are. People who, when challenged on their platform, when their integrity are caught to questions, rush out to bring out Ogun, They brought out knife to swear. They did not bring out Bible o. They did not bring out Quran o. Na knife they bring out o. The same people are crying over incision. Baba Sinkere.
Obi Ọ̀bẹ. Obi ọ̀bẹ.
Obi ọ̀bẹ. Wọ́n mọ Ògún.
Bí o ọ̀bẹ.
We asked them to swear. They brought fake Ògún. Àwọn tó dá Ògún mọ̀, àwọn náà ń ké lórí gbẹ́rẹ́ sínsín. We should give thanks to God. And I'm happy today, the kind of update that is coming from them. Update that confirm pé wọ́n ti lulẹ̀. Update that confirm that they are bitter souls. Update that expose their wickedness. Aloba that confidently gave anti-justice uppercut is the same Aloba that they are telling up that somebody slapped and he could not talk, and the person who slapped him is his best friend. Did Lati slap him before he gave Lati uppercut? Did Alagata slap him or spit on him before he kicked him goodbye? If they did not even come close to him before Aloba confidently show them the way out, and we all gather to celebrate how they fall by the wayside. We are all happy that the veil of hypocrisy has been lifted. We now see their voice notes where they are rewarding Karima for supporting her sister. We now hear them loud and clear how they discredit evidence, call it fake. And you are not happy that you have achieved so much on this course of struggle. It is not easy to expose the mole. It's not easy to be separated from the mole. So we should thank God and celebrate our own victory. We are not there yet, and we shall get there. Once again, Ṣónibárìn, Ṣónibárẹ́. Ṣónibárìn o, Ṣónibárìn, Ṣónibárẹ́. Tó bá ń gbọ́ Ṣónibárẹ́. Orúkọ nìkan kọ́ ọmọ ìkìlọ̀ ni. Tó bá ń báyàn rìn tí ó bá ti ṣòtítọ́. Ṣónibárìn oríta abẹ́ ó léwu. From the irọ́ náà gbé dání, òtítọ́ l'Alọ́ba ń sọ, òtítọ́ Alọ́ba ló separate wọn lénìí. If you still have anyone who is one leg in, one leg out in this court of justice, you can relate at the family level, but let the person know your stand and don't be afraid of telling the world who they are. Ẹni tó bá ní bàbá tọ́mọ ẹ̀ kú, tó ń béèrè DNA, tó ń béèrè forensic, tó ń béèrè pé àwọn tó wà nínú ilé tán jẹ́ witness should be brought to coroner to come and tell the world what they know. Ẹni tó bá ní ọ̀tá ni, ẹni tó bá ní bàbá yẹn ò fẹ́ justice, ẹni tó bá ní bàbá ń pa ọmọ, bàbá yẹn gan lè wà lára àwọn tó pa ọmọ ẹ̀. Ẹni tó bá tún bárú ẹni yẹn ṣe, ọjọ́ alẹ́ rẹ̀ gan àti ọ̀la rẹ̀ ó léwu. Mo fi ní sọ́ni bá rìn ṣòní bá rẹ̀. It's not only for Aloba. For those who think pé wọ́n ń dà láàmú lẹ́nu, irọ́ ni, ìdààmú ti bá wọn. They think it's Aloba làwọn fẹ́ yẹ̀yẹ́, ṣe báwọn ni yẹ̀yẹ́ yẹn wọ́n tún ló wà ń tà. Do you see Aloba struggling to explain anything in their VN? Do you even see Guresi struggling to explain? Do you see Aloba telling the wife to come out pé ó yá, ìwọ náà wàá confirm irọ́ ni, wọ́n lù mí, wọ́n ṣe kinní kan? But Lagata must go from platform to platform to go and lie, to cover up his lies. Aloba is at peace with himself. Aloba is focused on Corona and is focused on the suit he has filed against the DPP and the police. Ẹ jọ, kí làwọn ti file o? Irú petition wo náà ń kọ o? Have they given you copy of the Petition they said they submitted in UK? Have you seen stamp copy of it? Bóyá request for fund ló lọ submit pé ẹjọ́ o, òun máa ń jàjà gbàgàrà o, human rights lóhun o, ẹjọ́ bá ń bí àlá o, Kórèdé mo tún gbédé o, ẹjọ́ ẹ bá ràn án lọ́wọ́ o. Bóyá lẹ́tà yẹn ló submit. Àwọn mùmúdẹ̀ jókòó sórí platform, wọ́n ń pé Yomi ní sẹ́ẹ̀, ó ti submit lẹ́tà, ṣó ti gbé copy lẹ́tà fún Latisne? Bó gbé fún gan, ṣó lè kà á? Ṣó mọ̀ tán kọ́ bẹ́ẹ̀?
Ó bí ọbẹ̀.
Ó bí ọbẹ̀. So you should be happy. And the scientist, nígbà scientist jáde tẹ́lẹ̀tíríkì dẹ̀ shock ẹ̀, ṣe bẹ́ẹ̀ ríbi tí scientist has been reduced to. Scientist wá dẹni tó ń parọ́, ó wá ń gbọ̀n lórí, ó wá ń gbọ̀n lórí. Kéèyàn dẹ̀ jókòó kó máa parọ́ mọ́ bàbá tọmọ ẹ̀ kú. Bàbá ń ṣègbìyànjú, ìgbìyànjú yẹn tó ń discredit ẹ̀. Bàbá àsú PDP, DPP for requesting for a writ of remedy. Ìtumọ̀ tí SAN Shittu ṣe òye wọn. They never hear of mandamus. They don't know that an individual who is an interested party in a case, a criminal case, can go to court to sue the government to do the right thing. You are not challenging the authority of government to investigate or to prosecute. You are saying whatever government is doing must be done rightly. Ṣe béèyàn ló gbé VIO lọ kóòtù tó ní bọ́n ṣe ń dúró lójú ọ̀nà tí wọ́n ń gba owó, tó ń check record, tó ń check mọ́tò, tó ń ṣe kínní is not proper, and court rule in favour of that person? That means an individual has a right to seek remedy, to request for compliance with the law. That is not a challenge of the authority to prosecute. We are saying the order of mandamus is saying that you cannot be a party, you cannot be attending coroner, you cannot be, police cannot be coming there and DPP be represented there. That means that you acknowledge the fact that the investigation is still ongoing. So what is the essence of rushing to court to arraign suspects? What Baba is saying is that things must be done rightly. If you are filing anything in court, file it appropriately. Come and show the high court the reason why you must go to court now. If you cannot give us the reason why you must rush when investigation is ongoing, the court can declare that the lower court should stay proceedings pending the outcome of coroner. Sọ̀rọ̀ yìí yé àwọn scientists àti Yomi? Nígbà tó jẹ́ pé gbogbo tá a explain sìn kò ṣeé fi tọrọ bára, gbogbo tá a explain sìn kò lè yọ náírà nkọ́bọ̀, gbogbo tá a yọ sìn kò lè fa ṣòkòtò Fóredé sókè kán ní ẹjọ́ ẹ wo ibi tá a wá ń sùn sí because of justice. They still want the drama to continue when a carpenter is eating them brutally, is eating them well, is showing that he's now in the right company. Àṣé bí farmer bá bá professor rìn, àṣé yóò dẹ̀ di akin. Àṣé bí carpenter bá bá àwọn ọ̀jọ̀gbọ́n rìn, àṣé yóò ṣe rìn, yóò rìnrìn ọ̀jọ̀gbọ́n. Ẹ wo ẹsẹ̀ bàbá Mohbad, ẹ wọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Bàbá Mohbad wá dẹni tó ń explain legal terms for those who call themselves activists and scientists. Ọ̀rọ̀ wá yé bàbá Mohbad, carpenter even.
Ordinary carpenter ló ṣe máa ń pè.
For what?
Ìgbà táwa ń wo, ẹ wá wo platform tí wọ́n ti fẹ́ máa tiẹ̀ counter bàbá Mohbad. Líìlí líìlí ẹlẹ́ni ìpọ́njú tí ń tẹ́ ní òsì kiri, ilé ògbà ọ̀nà ọ̀gbá, ilé òṣè wò, kò kéwú, kò kàwé, ó wá di partner agbèròs mẹ̀kúnnùs. Àwọn náà wá náà wọ́n fẹ́ educate bàbá náà, làwọn fẹ́ bàjá. Ẹ wá léèyàn kan tẹ́ni tẹ́ni ìpọ́njú ní ó tasa lọ́ba fúnra ara wọn náà ń sọ, wọ́n máa ń circulate owó. Alọ́ba lówó tí ó pín fún yàn kan ni. Ṣé tí ò lówó lápò tán kó 2 million fún níjọ́ tọ́mọ ẹ̀ kú, tó tún ní ẹgbùn dání? Ṣé lẹ́ẹ̀fi wé àwọn dèdèrè tán láwọn ń jà fún Yorùbá Nation?
Táwọn apọ́lọ̀ ń mú ó ṣoògùn, ọlọ́run mú ó ṣoògùn, ó dẹ̀ ti gbà pé pòun gangan ní ń polówó oògùn. Tẹ̀ǹdíyàn pé rẹ̀ ní Yorùbá Nation tí wọ́n ẹ wá wo ìjákulẹ̀ tí Yorùbá Nation ní, ṣé ẹ ti mọ̀ pé àwọn tó wà ń di ẹ̀ náà ni? Sọ̀rọ̀ ò ti yé yín yéké nìsín. Irọ́ náà ni àwọn never do well. Bó bá ra aṣọ tuntun ń bọ̀ lórí social media, ó gbọ́dọ̀ wá fi hàn yín. A sọ pé ah, òun náà ti dé. Yes, ẹ wo kámẹ́rà yẹn o, ẹ zoom ẹ o, ẹ zoom ẹ o. Àwọn activism elébi, never do well. You cannot give what you don't have. You don't earn it. Ṣé láti lẹ́mọ̀ explain DPP fún? Ṣé tẹ́ni lẹ́mọ̀ explain DPP? Ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo la ti fẹ́ máa inú police report? Bàbá ní ká máa gbé, ká máa analyse it from day one. Ẹ lọ gbójọ́ tọ́lọ́pàá gan ká interim report ara wọn náà, kan sọ purpose táwọn fi visit ilé Mohbad. Sọ fún pé àwọn lọ ṣe investigation bẹ́ẹ̀ ni. Kí náà láwọn mú kúrò ńbẹ̀? Ìtàn láwọn mú kúrò ńbẹ̀ tán, láwọn mú sample láwọn mú kúrò ńbẹ̀, ṣé wọ́n ti present ẹ̀ fàgbáyé? Ṣé wọ́n ti sọ bó ṣe débẹ̀? Ṣé nọ́ọ̀sì sọ pé òun ló mú wá bẹ̀? Ṣé bọ́lọ́pàá láwọn visit hospital méjèèjì, report hospital méjèèjì, doctor tó wà ńbẹ̀, ṣé wọ́n gba report wọn? CCTV tí doctor wa sọ fún wa pé ó wà lọ́wọ́ ńbẹ́, ṣe gbé wọn wọlé, ṣọlọ́pàá ti wá analyse ẹ̀, wọ́n ti gbé fún yín, wọ́n ti ló wà lọ́wọ́ àwọn. Ṣé wọ́n lọ bẹ̀ fún investigation ni? Tó bá yẹ pé ń lọ fún investigation, gbogbo ohun tí doctor wa sọ ní coroner yẹn, tó bá wà nù report tọlọ́pàá náà ní lọ́wọ́, ṣé yẹn méjì tán charge náà máa charge? Ṣé ní doctor tó ti sọ fún yín pé òkú tí wọ́n gbé wá bí has died over 3 hours ago, ṣáwọn méjì tí wọ́n kó lọ kóòtù yẹn náà wọ́n kó lọ kóòtù, tó bá yẹ pé òótọ́ ni? Ọ̀ tó bá yẹ pé doctor yẹn parọ́ ni, have they charged the doctor to court? A professional, have you accused that doctor of lying? Because that's a professional tó ní tó ń observe ní ẹsẹ̀ tí ń dúdú. Òkú eléyìí o, òkú tó ti kú tipẹ́ ni o. Tó bá yẹ pé investigation wà lóòótọ́, ṣé bí doctor ló wá sí coroner yìí, ṣé wọ́n ti interrogate driver? Ntí driver sọ tó ní pé àárọ̀ kìíní Monday náà pé òun pẹ̀lú tó ń gbé lánàá, kó ń tètè lọ report ara òun ní police station, sọ́sọ̀ yẹn náà fáwọn ọlọ́pàá? Tó bá yẹ kó sọ bẹ́ẹ̀ fún wọn lóòótọ́, ṣé n tí wọ́n gbé lọ sí kóòtù yẹn náà máa gbé lọ? Tó ní à ń gbé lọ kóòtù, wọn sọ pé èèyàn kan ló pa Mohbad, negligence náà pé. Òpònú Yomi wá ń pariwo, báwo náà ṣe máa sọ pé nọ́ọ̀sì ló pa ọmọ bàbá tí bàbá ò lọ mú, tí ò lọ bá nọ́ọ̀sì yẹn nígbà tó wà ní police custody? Èmi ò mọ̀ pé bàbá tó ti di investigator o. Èmi ò mọ̀ pé bàbá meeting the nurse while in custody will help justice in any way o. Èmi ò mọ̀ bóyá bàbá ti believe pé nọ́ọ̀sì ló pa ọmọ òun o. Èmi ò mọ̀ bóyá ọlọ́pàá ti sọ bẹ́ẹ̀ o, bóyá pathology ti sọ bẹ́ẹ̀ o. Èmi ò mẹ́ tó ti sọ wípé nọ́ọ̀sì nígbà dẹ̀ béèrè lọ́wọ́ nọ́ọ̀sì, ó ní Wùmí ló pa ọwọ́ ọkọ ẹ̀. So bàbá wa lọ jókòó, àìjókòó bàbá pẹ̀lú nọ́ọ̀sì, ṣe bóun ni wọ́n ti wá parọ́ ń ta pé bàbá ti rí nọ́ọ̀sì, òun ló ní kó máa lọ. Ṣùgbọ́n lọ́n tí ó yọ alọ́ba ló ní kálọ́bà ó má tiẹ̀ tí meet nọ́ọ̀sì. Ṣé bí wọn bá parọ́ má lọ́ba lẹ́ni pé nígbà tó meet ẹ̀ tó wà ní custody, òun ló kọ́ nọ́ọ̀sì pé kó máa change statement ẹ̀? Where is Yomi? Look at somebody who want to investigate a criminal case, asking a party to have direct access, asking a party to have direct access to a suspect. Does he know the implication of that? Should police even give that access? That Baba should have met him to ask him, ask him what, ask her what, ask the nurse what, ask the nurse what the police couldn't have asked nurse or what? Police that wrote profusely that somebody bled profusely only went to the house to go and pick syringe. They said somebody bled profusely. You did not even say bring out all his clothes. Where is the clothes that he wore that day? Can we see it? That is another evidence. Aṣọ tí Mohbad wọ̀ ńjọ́ yẹn, ibo ló wà? Somebody said they wash it. They quickly well Is that how they quickly go and wash? Couldn't they have scanned the whole environment to see if blood stain was everywhere? There was nothing like that from the police o. But Yomi is crying.
Daddy Ishaq, they even brought the body to police station. They didn't check the body. Tó ń gbé wá bá wọn.
Ní police station o. That is not in police report o, that Baba reported at so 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 police station o. A team of investigators investigated the case. You know why it's so funny? Even at the police station where Baba reported, there should have been an incident report that a dead body was brought here and we rejected it and we transfer it to another station. Ó yẹ kó ti wà lórí radar. Ó yẹ kó ti wà. Incident report, òkú náná gbé wá, wọn àná wá sọ̀rọ̀ ẹjọ́ ọkọ àtìyàwó ń jà kan. And the man was about, he was even, he has written his statement. It's just for you, you are writing the report. That means that that statement he wrote that day is still in the custody of police. And there was no incident report. Òkú èèyàn, òkú, wọ́n gbé òkú wọ station, kò sí incident report. And that incident report should have been captured even in the police interim report that the man took the corpse to the police station and this is what happened there. And this is the statement of the father. So what do you want? What do you want to accuse the father of today? What do you want to tell you that the man did not do? Everything that you advise the man to do, tó dẹ̀ ṣe ló hàn tí yín lẹ́nu. Ẹni kó lọ lò bílẹ̀ gbẹ́rẹ́ lásán ló sín lẹ́ ń sunkún kiri. Ẹni kí ló dé tó tètè sin ọmọ ẹ̀? Ẹ mà exhume Mohbad. Ẹ̀yin tẹ́ exhume ẹ̀ náà lẹ́ mà tó ní kán lọ sin padà lẹ́ni. Ẹ̀yin lẹ advice tó ń tẹ̀lé advice yín pé aráyé ẹ̀ ní sọ mí lẹ́nu. Ẹni kí ló dé tó tètè sin ọmọ ẹ̀? Ó bá ní ó bá ẹ wú, bẹ́ẹ̀ bá fẹ́ wú, ẹ dẹ̀ wú ló dáa pọn o. Ẹ ti gbókun àparò, àpọ̀n lẹ gbé o, àpọ̀n ló gbé, àpọ̀n ló gbé. Ẹni ìgbókù àparò, àpọ̀n ló gbé. Gistlover, ẹ ti gbé àpọ̀n o. Ẹ rò pé owó lẹ́ẹ̀gbà tẹ́ fi gba owó tẹ́ gbé bàbá ọmọ pamọ́. Òkú tẹ́ ẹ wú jáde, ó ti wà ń ta o. Ó lè rí sí nísìnyí o. Ẹni kí bàbá oró. Mo rántí ìgbà tí wọ́n ní kó ró kẹ́ni tó ń bú bàbá yẹn ni, kí ló dé tí ò lè lo ìbílẹ̀? Kí ló dé tí ò lè dira fọ́mọ ẹ̀? Kó lọ wo gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ tó ń ṣe do well in the industry, wọ́n dira fún wọn ni. Gbẹ́rẹ́ lásán bàbá sí o. Nylon lásán ni Blessing jù sínú kòtò lẹ́yìn ìgbà tọ́mọ kú o. Náà mọ̀ ń sunkún kiri sílé ni. Ẹ wo ẹkún wọn o, advice wọn ló ń tẹ̀lé o. Ẹ̀sùn tí Kàrímọ́ fi kàn lánàá, bàbá ò mọ̀mọ́ SAN, àwọn màná náà lọ́dọ̀ SAN, àwọn náà kọ́ sáré lọ́dọ̀ SAN o, àwọn náà pariwo pé bàbá ló fẹ́ sinmi ẹ̀ lóru. Ìgbà ẹ ti gbé pé bàbá ni accuse tó yẹ kọ́lọ́pàá ò mú, kí lẹ́yìn sáré lọ́dọ̀ SAN sí? Ẹ̀yin lẹ tún pariwo property ni o, property ni o. Bàbá ti wá lówó, ìyá wa lówó, ìyá mi gan ṣẹ̀ṣẹ̀ dé Amẹ́ríkà ni o, we are okay in our family o. Ìgbà tó yára tó ń gbọ́ pé owó Mohbad lè fi ṣe foundation. Bàbá Mohbad kọ́ ní control account ọmọ ẹ̀. Ẹ̀yin lẹ tún gba account ọmọ sọ́wọ́ tẹ̀ ń fún bàbá ẹ̀ ní token tẹ́ fẹ́ fún. Forensic dogun mọ́ yín lọ́wọ́ lẹ́nìí. Ẹ̀yin lẹ ní bàbá Blessing ló pé Blessing ti sọ fún àní ẹ jẹ́ kí forensic ó reveal gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ ń challenge ẹ̀. Tá lọ bá dẹ̀ ń show yín pé ó yá, if that is the case, ó yá, ìjọba ẹ̀ tún bá wa tú jáde gbogbo tẹ́ ẹ ní Blessing sọ fún yẹn tó jẹ́ pé ńlọ́pàá Mohbad yẹn, ẹ ṣe forensic. Gbogbo ohun tí Blessing sọ fún tá lọ́ba fi jára aláburú ẹ̀dá, ẹ gbé jáde. Gbogbo ògbìyànjú tí bàbá ń ṣe lórí ọmọ ló ṣe. Gbogbo ògbìyànjú tí bàbá ń ṣe lórí ọmọ ló ṣe. Òun ló tọ́ nígbà tí ìyá ò sí. Gbogbo ìyàwó tó fẹ́ nulẹ̀ lẹ pè lórúkọ. Ìyàwó tó ń lọ nítorí pé bàbá ẹ̀ fẹ́ tọ́jú ọmọ tó ní oya, take pick between me and your children, ó tún dúró tọmọ. Ìyá tá a rí lánàá, ìyá tí ò lè dúró jìyà ọmọ, Ṣé bóun ló lọ́mọ òun lè gbélé orogún lẹ́nìí? Ilé orogún tọ́mọ ẹ ti dìde, ẹ wá ní kọ́mọ ó gbàgbé orísun ẹ̀. Ó dá ò dá, orísun Mohbad nìyẹn bí ó ti dìde nu. Ìyàwó tó wà nù ilé dá ò dá, àmọ́ bí tàdúrà ti ń gbà. Bóyá àwọn ìyàwó tí Mohbad ń ṣe fún gbà tó ń ṣe fún, bóyá ń lọ Ọlọ́run fi ń gbé sókè ńgbà náà, bóyá ni ò bá jẹ́ tí ò bá lé aburú dànù fún ìyá Mohbad ní ò gbọdọ̀ rántí ilé o. Ó lóhun tó ń rìn lọ after 15 years, òun wá dé nísìn nígbà tó mọ́ ń dàgbà, níjọ́ jíjẹ, níjọ́ àìrí jẹ, níjọ́ tí ètò gbé kalẹ̀ ó yàgbẹ́ tí yèbá ọlọ́gbà ó dúró pé rárá, níjọ́ tí ó gbé ńkọ́ńkọ́ lọ́rùn lọ, tí ó gbé, tí ó kó àwọn ọmọ lẹ́yìn lọ bí tí bí ń kan lé, níjọ́ táwọn ọmọ wọlé ìwé tí ń yáwó tí ń rìn káàkiri, àwa gbọ́nú extended family tí wọ́n pé kí ni, báwo ló ṣe lè ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣe báwọn làwọn ń bá sanwó school ẹ̀? Ṣe báwọn làwọn ń bá aṣọ fọ́ọ̀mù ẹ̀? The man stomach it all. You can see it all over him. Ó wá ti mọ́ lára. Wọ́n ní tó bá ń jẹun ẹran, ẹran ò ní, kò ní tèsè ẹran lẹ́nu. Bàbá Mohbad á kàn jẹun náà ni. Ó ti wá jẹ bí ìgbà téèyàn ń re oúnjẹ jẹ, ó dẹ̀ re jẹ bẹ́ẹ̀, ó fi dàgbà. Ẹ wá ní òní jèrè ọmọ ẹ, ní jèrè ọmọ. Ẹni tó bá lóbi tó bá pass through eléyìí ò ní jèrè ọmọ, ó ń gan ò ní jèrè ọmọ ẹ̀. Ṣé bí Kóredé ni wọ́n ń gbé kọ́kọ́ lọ́rùn kiri tó ń fún protection kiri? Ìwọ ọmọ Kóredé gbé lọ London. Ẹ wá ní kí bàbá Mohbad, níjọ́ tí wọ́n ní wọ́n ń attack bàbá Mohbad kiri, ah ah, Làgàtà kò sí láyé kó ló ń fẹ́ kú síbẹ̀. Làgàtà wá ló ń fẹ́ kú lórí justice. Justice kí ni ó kú lé lórí? Justice tó o ti pé Kàrímọ́ ọ̀kárí, thank you for standing for your sister. Justice pé inú àwọn 15 people tó wà in the house, ẹni tí ò sínú house gan máa sí tó fẹ́ fún alẹ́ evidence, ẹ lé dànù. Ẹ jọ bí Yomi tí lóun náà fẹ́ kú ńjọ́sí náà ni Làgàtà mà tó lóun fẹ́ kú lé ní. Òun ready, wọ́n rò pé wọ́n máa lé òun kúrò ní justice ni. I'm ready to die. Ah, ah. Làgàtà fẹ́ kú lórí justice. Ẹ béèrè fún justice. Ta ni suspect Làgàtà tó fẹ́ kú sí lọ́rùn pé ọlọ́pàá gbọ́dọ̀ prosecute? Àwọn méjì tán náà mú tẹ́lẹ̀ ń tẹ̀lé nísìn, ṣé wọ́n láwọn náà pa Mohbad ni? They are not being arraigned for murder. Wọ́n ní kan introduce nọ́ọ̀sì, wọ́n ní nọ́ọ̀sì ó fún un ní paracetamol. Ṣé paracetamol ló pa ni? Ṣé injection tó ń fún un ó wà ní report ọlọ́pàá pé ńlọ́pa ni? Ṣé pathology tíjọba mú wá, ṣé wọ́n ní nọ́ọ̀sì ló pa ni? Kí wọ́n ní Làgàtà ló ń fẹ́ kú lórí irọ́ fún? Kí ni irọ́, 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 irọ́ tẹ̀ ń jẹ, irọ́, irọ́, irọ́ tẹ̀ ń pa, tẹ̀ fi jẹ́yàn nú ayé? You think you are smart? Commission opposition ni yín. Àwọn tí wọ́n ń dàlúrú, àwọn náà náà rán yín jáde kẹ́ ẹ wá máa ṣe bí ìpẹ́ ǹjẹ́. You see, when they are in the forefront of protest, forget it, ìjọba náà ń ṣiṣẹ́ fún. Tán bá ti di àwọn náà, wọ́n lọ submit report lóru. Ọ̀gá lọ́la o, ẹ̀yin la máa kọ́kọ́ attack, ọmọ abú yín ni o. Wọ́n bá ti wá jáde, you be hearing, "It will not be well with the governor." It's a lie. Wọ́n ń padà lọ. In ló jẹ́ pé Lekki massacre, Lekki SARS, ẹ̀rí pé àwọn náà kọ́ fò jáde tí wọ́n ní gọba ti pa 1 million èèyàn o. Wọ́n níjọba ti pa 1 million èèyàn. Tí wọ́n bá ti gba face of opposition, tí wọ́n ti gba steering lọ́wọ́ mẹ̀kúnnù, tí wọ́n wà in the forefront of justice, it is for negotiation. Commercialized coroner inquest. Wọ́n wá níta làwọn èèyàn ẹ̀kú àbárí yẹn kankan tó jáde ní gbogbo Nàìjíríà pé yẹn ẹ̀kú. Àrà àwọn opposition yìí, àwọn làgàtà kí wọ́n mọ̀ wọnú ilé kiri pé òótọ́ ni eléyìí agbóku rẹ̀ ń bì, eléyìí kinní kan. Ṣe é rí gbogbo kan láwọn fẹ́ kú mẹ́gbà yẹn? Wọn ò láwọn fẹ́ kú fẹ́m ni tí case fi wọlé. Àwọn abiyamọ wá jáde, through opposition wá jáde. Inú mi fi dùn parí àlélẹ́ sọ̀rọ̀ àlùtà, ọ̀rọ̀ abiyamọ ni. Ẹ rò pé òun àwọn èèyàn máa.